Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo Ìjíròrò Òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbánjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Mo wá yìn ọ́ lógo ní ayérayé. Mo ní mo wá yìn ọ́ lógo ní bàbá mi, ọkọ mi, olúwa mi, gbanigbani tí ayé ń sáyà. Mo wá yìn ọ́ lógo ní mímọ́ mímọ́ nínú ọlá ńlá, ọjí kan lù kan pa, ọ̀pá kan wò kan yè. Bàbá mi fàkíàfàkíà. Mo ní mo wá yìn ọ́ lógo ni. Bó o ti ń tọ́jú mi, bó o ti ń kẹ́ mi, bó o ti ń fàyè mi dábìrà. Mo wá yìn ọ́ lógo ni. Ọlọ́run nínú àwọn ọ̀run, ìwọ nìkan lọ́pẹ́ yẹ fún, ìwọ nìkan níyìn yẹ fún, ìwọ nìkan lògo yẹ fún. Mo ní o mọ̀ dá sí mi láyà, ṣáà mọ́ gbà á lọ́wọ́ mi, nítorí mo wá yìn ọ́ lógo ni. Ayérayé, èmi ó máa yìn ọ́ lógo. Ìwọ ṣáà mọ́ tọ́jú mi lọ lójoojúmọ́. Kábíyèsí Olódùmarè, mo wá yìn ọ́ lógo ni o. A tún ti dé lọ́jọ́ tèní, ìwọ nìkan náà ni gbogbo ọpẹ́ tọ́ sí. Ìwọ nìkan ni gbogbo ìyìn tọ́ sí, ìwọ nìkan ni gbogbo ọlá tọ́ sí. Nítorí pé àlẹ́bọ àjírú, àlógún àjísà, ṣùgbọ́n ojú ẹ̀ báyìí náà là ń wò. Ọlọ́run tó lọ kánrin kése, bàbá mi àgbàlagbà oyè, arúgbó ọjọ́. Àdàgbà má tẹ̀pá, àdàgbà má pààrọ̀ oyè náà ni orúkọ rẹ̀ ń jẹ́ Ajagun mọ́fìtì bọ́ ṣe. Ẹ mo forí balẹ̀ fún orúkọ rẹ lóore ní. Mo yìn ọ́ lógo, mo dá gbogbo ọpẹ́ padà fún ọ. Ẹ ṣáà tún wá jọba lórí ètò lénìí, ẹ ní gbogbo nǹkan tá a máa ṣe pátápátá lórí ètò. Ìwọ ṣáà gba gbogbo àkóso, kó gba gbogbo ògo. Nítorí ẹ̀ náà ló jẹ́ kí n fi orin ọpẹ́, orin ìyìn sẹ́nu. Mo ti ń bọ́ sórí ètò ìjíròrò òwúrọ̀ lóore ní. Gbogbo yín tẹ̀ ti darapọ̀ mọ́ wa lórí ètò ìjíròrò òwúrọ̀. Ṣé dáadáa ni mo bá yín, ẹ ṣàlàáfíà lẹ wà? Ẹ jẹ́ àjọ máa yin arúgbó ọjọ́ lógo, kájọ máa gbé ìgá, nítorí pé ọpẹ́ yìí nìkan náà ló ń bèrè lọ́wọ́ wa, kò béèrè nǹkan míì. Kò béèrè nǹkan míì. Kí máa fi yẹn náà kí yín kú àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèní lórí Kaftan Television Yorùbá tiyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbánjọ, Ayọ̀olúwa ṣe ńlá fún mi, Aláṣàkẹ́ tí ń gangan tí ò kọ́ mọ́. Ẹ ti mọ̀ pé tí Aláṣàkẹ́ bá ti dé sójú móhùnmáwòrán yín báyìí, fàájì ti bẹ̀rẹ̀ sí ní ṣàn náà nìyẹn lójú móhùnmáwòrán yín. Ọlá tí ń yí lu ọlá, ayọ̀ tí ń yí lu ayọ̀ lójú móhùnmáwòrán yín náà ni. Èèyàn wá ṣe kinní kan fún èmi lóore ní ẹ̀ra wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Ká tún jọ jẹ gbádùn ètò tèní, á dùn alárin, á tún ní gbọ́ngbọ́n. Ẹ̀yin ṣáà trust me. Ṣé rí àlejò mi tí a jọ máa sọ̀rọ̀ lénìí, àwọn náà ti wà ń kalẹ̀, wọ́n ti wà ń digbí. Ṣùgbọ́n tó bá ti tó àsìkò, ẹ máa rí ojú tiwọn. Ọ̀rọ̀ mọ̀ràn tí a máa fi ṣíra wa létí lóore ní, òun náà ni màá pe àkórí ẹ̀ ní ṣe wọ́n tó lè ṣe kó o fi èyí tó kù sílẹ̀. Bí àwọn olóyìnbo ṣe máa ń sọ rèé, wọ́n á ní do your best and leave the rest. Ọ̀pọ̀lọpọ̀ wa ló jẹ́ pé a máa ń dààmú ara wa lọ́pọ̀lọpọ̀ ìgbà. Hey, máa ṣe léyìí, hey, máa ṣe tọ̀hún, máa tẹ́ lágbájá lọ́rùn, máa tẹ́ tàmẹ̀dùn lọ́rùn. Ah, ń bo kẹ́ẹ̀nẹ̀. Èèyàn mélòó ló fẹ́ tẹ́ lọ́rùn? Nígbà tó jẹ́ pé níṣe la dáyé bá a pé kò sẹ́ni lè tẹ́ ayé lọ́rùn. Ìwọ wá ní wàá tẹ́ lágbájá lọ́rùn, wàá tẹ́ tàmẹ̀dùn lọ́rùn, wàá máa forí ṣe, wàá máa fọrùn ṣe. Ah, wò ó tó fi páyín. Kò sẹ́ni tí ò rí ọ.
Nígbà bá tún pọ́n yín tán, àwọn náà ni wọ́n tún kọ́kọ́ yín mú sí ẹni oníkíni. Ó ti pọ́n mọ̀ jù, ṣóun nìkan ni? Ìwọ ò ṣe ṣe léyìí tágbára rẹ ká nínú gbogbo ẹ̀, kó wá fi eléyìí tó kù sílẹ̀, jẹ́ kó ọmọ ẹlòmíì mú un ṣe. Do your best and leave the rest. Ní gbogbo ibi tó o bá ti bára rẹ pátápátá, nínú ilé iṣẹ́ o, nínú ìgbéyàwó o, nínú ilé o, ládùúgbò o, gbogbo èyí tí Elédùmarè bá fi sí ẹ níkàáwọ́ láti lè dá ṣe, ṣe é. Mọ́ para rẹ nítorí pé o fẹ́ tẹ́ àwọn ọmọlàkejì rẹ lọ́rùn. Bí onítọ̀hún bá lọ kú tán, bó bá tún dọ̀run, ó tún jẹ̀bi. Bí ìwọ bá jọ́kọ, bí ìwọ bá jẹ́ ìyàwó, ìyàwó mi o, ọkọ mi o, ọkọ mi o, ìhì. Wọ́n ní ẹni bá torí ẹ̀lẹ̀ kan kú, ẹgbẹẹgbẹ̀rún ẹ̀ ní ó tutù tán báyìí, wọ́n ò ní kọjá lórí sàárè rẹ̀ nìkan. Wọ́n á tutù tán, wọ́n á tún bẹ́ tán sórí sàárè. Ó túmọ̀ sí pé ká ṣe ohun gbogbo níwọ̀ntúnwọ̀nsì, ká ṣe eléyìí tí agbára wa bá ká, ká fi èyí tó kù sílẹ̀ nítorí a lè dá ṣe tán. Kókó tí mo fẹ́ rán fàdí tí wà lọ́jọ́ tèní nìyẹn. A lè dá ṣe tán ní gbogbo ibi tó o bá ti bára rẹ pátápátá. O ò lè dá ṣe tán. Kó o ti bí ìṣáná kíyèsi òògùn àwọn kan ní tí ń ṣe látẹ̀yìnwá. Nígbà tí wọ́n bá tún gbé jùlẹ̀, àwọn kan ní ó tún mọ̀ ṣe lọ. Ó túmọ̀ sí pé ká ṣe eléyìí tí agbára wa bá ká, ká fi eléyìí tó kù sílẹ̀ kí ọmọ ẹlòmíì kó gbé láti bẹ̀. Ẹ jẹ́ n dé òkè lọ́hùn kí n fi ẹsẹ̀ rajó díẹ̀, kí n lọ fi jó kí n fi gbé àlejò mi sórí ìjókòó. Nígbà tí màá bá fi padà dé, èmi àti àlejò mi la jọ máa dé. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹ tẹ́ ṣe darapọ̀ mọ́ mi, mo sọ fún wa lẹ́ẹ̀kan orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ àlejò mi tí mo lọ fi ijó àti ẹ̀rín àti ìlù àti fọ́n, tí mo lọ fi gbé sórí ìjókòó, àwọn náà tí wá wà ń kalẹ̀ báyìí. Wọ́n ti jókòó, wọ́n ti fi ẹ̀yìn tì. Àlejò mi, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣé gan ma.
Ẹ rọra mà.
Yes ma.
Ṣé dáadáa lẹ dé?
Bẹ́ẹ̀ ni mà, a dúpẹ́.
Gbogbo ilé ńkọ́?
Ilé wà lálàáfíà.
Ah, Olúwa ṣeun. Ẹ bá ń kí àwọn ará ilé, ẹ bá ń kí wọn, ẹ kàn bá tẹ̀ kí wọn, ẹ kàn bá ń kí wọn nínú ilé.
Mo fi tẹ̀rín tọ̀yàyà, mo fi kí gbogbo ẹ̀yin ará ilé o, tẹ́ ẹ̀ ń bá wa fi ìdùnnú àtayọ̀ tẹ́ ẹ fi ń wo ètò yìí. A dúpẹ́ lọ́wọ́ yín o, ẹ ṣé gan o. A dúpẹ́ gidi gan.
Ẹ ṣé jàre, àwọn ará ilé náà tí ń dá yín lóhùn. Wọ́n ní kò tọ́pẹ́ o, àwa la lè tó wá. Ẹ já ṣe bí àwọn ará ilé ti rí ojú yín. Ẹ bá mi dárúkọ yín fún àwọn ará ilé.
Orúkọ mi ni Ayẹni Adéjọkẹ́.
Ayẹni Adéjọkẹ́.
Bẹ́ẹ̀ni.
Adéjọkẹ́ aya Ayẹni àbí ọmọ Ayẹni?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwọn èèyàn mọ̀ mí sí Ayẹni láti kékeré. Even ìgbà tí mo marry gan sef, Ayẹni, Ayẹni, Ayẹni làwọn èèyàn ṣì.
Bọ́dà mi ò dẹ̀ wá yarí fún yín.
So Ayẹni, Ayẹni làwọn èèyàn. Mo fẹ́ ọkọ ní ìdílé Ṣódọlámú. Mo fẹ́ ọkọ ní ìdílé Ṣódọlámú.
A ní 2 by 2 nínú studio wa ńbí. Ẹ wá fi Ṣódọlámú lẹ̀. Ẹ wá ní orúkọ mi ní Ayẹni. Bọ́dà mi, ẹ má bínú jàre. Tó bọ́dà mi ò bá tiẹ̀ bínú, ìyáàfin. Ẹ kọ́kọ́ ní orúkọ mi ní Ìyáàfin Ṣódọlámú. Ṣé wàá rí gbogbo àwọn orúkọ tó kù yẹn? Ẹ ṣẹ̀ wá tò sí ọwọ́ ẹ̀yìn.
Okay. Orúkọ mi ni Ṣódọlámú Adéjọkẹ́ Ayẹni.
Ẹ̀hẹn, a mọ̀ pé Adéjọkẹ́ Ayẹni, Adéjọkẹ́ Ayẹni náà ni orúkọ tí àwọn èèyàn ti mọ̀ yín sí, bóyá nídìí iṣẹ́ tẹ̀ ń ṣe àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n àwa fẹ́ gbọ́ tí ilé tí ó ṣe gbòógì ibẹ̀, ìyẹn ni Ṣódọlámú.
Bẹ́ẹ̀ni.
Ó dáa. Bọ́dà mi, ẹ kú iṣẹ́ takuntakun jàre torí mo rí ọwọ́ ìtọ́jú yín lára sister mi.
Wọ́n ń gbìyànjú.
Wọ́n á, ẹ má wulẹ̀ sọ̀rọ̀, ẹ nídìí láti sọ̀rọ̀. Ẹ jẹ́ á ṣe báyìí, irúfẹ́ àwọn iṣẹ́ wo ni sister mi Adéjọkẹ́ Ayẹni máa ń ṣe?
Well, Mo máa ń kọrin, olórin ni mí.
Olórin irú èwo?
Gospel artist.
Olórin ẹ̀mí.
Olórin ẹ̀mí.
Inspirational ńkọ́ lẹ́ẹ̀kọ̀kan?
Bẹ́ẹ̀ ni, lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ọlọ́run fún wa ní ẹ̀bùn orin. So kò dẹ̀ síbi tá a ti lè kọrin. As far tí ó tó bá ti jẹ́ pé nǹkan tá fẹ́ lọ ṣe ń bẹ̀, ó kò gba bóyá àwọn orin kan wà tó jẹ́ pé àwọn ọ̀rọ̀ inú wọn kò yẹ fọ́mọlúàbí. So àwọn ibì kankan wà tó jẹ́ pé
As far as tẹ́yìn ò bá ti sí ń bẹ̀, ẹ̀ ń kọrin lọ ni.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀.
A tiẹ̀ sì mọ́ tó ṣòde gbogbo apá abẹ́hùn. Lẹ́yìn iṣẹ́ orin ńkọ́, ṣó tún ní àwọn iṣẹ́ míì tẹ́ tún máa ń ṣe?
Well, a ní nǹkan tó jẹ́ pé àwọn olóyìnbo máa ń pè ní side hustle. Àwọn iṣẹ́ téèyàn ń ṣe.
Ó ṣe pàtàkì.
Yes.
Níjọba tá a wà yìí. Ah.
Iṣẹ́ kan ò kò ṣe.
Ah, ọ̀nà kan ò wọ́jà ni.
Bẹ́ẹ̀ ni. So a wà into poultry, a máa ń tẹ adìyẹ, a máa ń tẹ ẹyin, a ní fish pond, bí ẹja àrọ̀ láti kékeré títí títí di
Ó ga jù. Adéjọkẹ́ sì ti wá síbí báyìí lénìí, kò gbẹ́jà àrọ̀ wá fún mi.
Títí di table size. A dẹ̀ máa ń ta smoked one náà, èyí tí wọ́n ti tọ́ ti yan. So àwọn nǹkan tí a máa ń ṣe nìyẹn. Mo dẹ̀ máa ń ṣe Kampala náà.
Ẹ tún ṣe Kampala. Four Woman ní àlejò mi lórí ètò lénìí. Gbogbo iṣẹ́ tẹ́ sọ pé ẹ máa ń ṣe yìí, ibẹ̀ gbogbo bẹ́ẹ̀ náà la máa sọ̀rọ̀ dé tí àsìkò bá gbà wá láàyè. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n kọ́kọ́ ṣe báyìí. Ẹ ní olórin ni yín, olórin ẹ̀mí ni yín. Kí n tí ẹ tó béèrè ọ̀rọ̀ kankan lọ́wọ́ yín, ẹ jẹ́ á gbóhùn yín náà gẹ́gẹ́ bí olórin ẹ̀mí. Ká fi kí gbogbo àwọn ará ilé kú jókòó, ká tún fi kí Ọlọ́run ọba gan pé kó gba gbogbo àkóso lórí ètò yìí lénìí.
Kí n tó kọrin, mo fẹ́ kí Ọlọ́run. Òun ni olórúkọ ẹgbàágbèje, orúkọ rẹ̀ ò lóǹkà. Ọba tí ń káwọ́ lágbéra, ọba tí ń fòjojúmọ́ dára bí egbin.
Bẹ́ẹ̀ni.
Ìwà lẹ́wà, ọba mi tòótọ́. Aláṣẹ ilẹ̀, òjò winiwini balẹ̀ gbogbo ilẹ̀ á sì tutù bí èjì òwúrọ̀. Ìrètí ọlá, alágbádá yìí ìyanu, olórí ewu bẹ̀rẹ̀bẹ̀, olórí ogun, ọba tó lè paná ogun wa, ó tún lè tanná ogun tó bá nira, ọba tó gbé kú wá ní lódindi, tó bá gbéṣe rẹ̀ dé, ó lè fọmọ ẹrú lásán jọba lórí alágbára, ọba mi fìrìgbọ̀n ìbógun èṣù mọ́lẹ̀. So tá bá ní ká máa kí
Ó ti ń dùn mọ́ èmi lọ. Kí ni?
Tá bá ní ká máa kí lọ, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
So wọ́n ní kí n kọrin.
Ah, wọ́n ní ni orin òun ẹ̀yìn kọ.
Orin wù mí kọ.
Ah, ó dáa.
Torí tá bá ní ká bẹ̀rẹ̀ sí ń kọrin, a lè má kúrò
Ẹ rọra kọ̀ wọ́n bá kẹ́ fi kí wa káàbọ̀ sórí ètò lénìí.
Okay.
Èyí tẹ̀ tí ẹ ti kọ ìgan orin ni. Ó yá.
Ẹ jẹ́ kí n kọ èyí tí tó jẹ́ tèmi, tọ́lọ́run fún mi. Òun ní pé ó lọ báyìí. To be sincere, ọ̀nà ọpẹ́ mi pọ̀ gan.
Bẹ́ẹ̀ni.
To be sincere, ọ̀nà ọpẹ́ mi pọ̀ gan. I have many, many reasons to thank the Lord. Oh.
Bẹ́ẹ̀ni o.
I have many, many reasons to thank the Lord. Ọ̀nà ọpẹ́ mi Gan ni o.
pọ̀ gan.
Ṣọ́nà ọpẹ́ rẹ̀
pọ̀ gan. Wọ́n ní tí n bá ní nǹkan o, ilẹ̀ á ṣú, ilẹ̀ á mọ́. To be sincere, ọ̀nà ọpẹ́ mi pọ̀ gan. Èmi ò lè lọ sí apá ibi tí wọ́n lọ hùn. Ó ṣàárọ̀. Ẹ jẹ́ rè mu omi gbóná. Ẹ kú iṣẹ́ takuntakun, ẹ kú iṣẹ́ takuntakun. Adéjọkẹ́ Ayẹni, Adéjọkẹ́ Ayẹni. Ó ti tó bí ọdún mélòó tẹ́ ti wà nídìí iṣẹ́ orin?
Ó ti pẹ́ o, torí mo rántí pé àti kékeré ni mo ti ń kọrin. Mo join àwọn akọrin ọmọdé tó ń pè ní children's choir. Láti ibẹ̀, mo tún join youth choir ti àwọn èwe. From there, a wá graduate sí Main church choir. So ó ti pẹ́ tí mo ti ń kọrin.
Ó ti pẹ́ gan.
Láti ìgbà tí mo wà ní kékeré.
Tẹ́ ẹ wá mú iṣẹ́ orin kíkọ ní ọ̀kúnkúndùn, ìyẹn á ti tó ọdún mélòó tẹ́ ẹ mú professionally?
Okay, tí mo mú professionally, á ti máa lọ bí 10 years or 15 years.
Èwo ni ká mú nínú méjèèjì? Ṣé 15 àbí 10?
Okay, ẹ jẹ́ ká mú Ẹ jẹ́ ká mú 10 years.
Ká mú 10.
Bẹ́ẹ̀ni.
Ẹ níbi tí ọdún 10 sẹ́yìn yẹn, kí ni àwọn nǹkan tó ṣẹlẹ̀ tí ẹ fi mọ̀ pé, ah, iṣẹ́ orin yìí ó yẹ kí n mú professionally?
Àwọn èèyàn kan ní alágbẹ̀dẹ tó ń lu orin lójú kan, àmì lórí o.
Ó ní nǹkan tó fẹ́ mú bàtà ń bẹ̀ náà.
And nígbà míì tá a bá ń ṣe, tọ́lọ́run bá fún wa lẹ́bùn kan, ká dúpẹ́ lọ́wọ́ àwọn tí Ọlọ́run fi rọ̀gbà yí wa ká ní kékeré. So tó lè nurture wa ń pé okay, ṣe báyìí, Ṣe báyìí.
ṣe báyìí, ṣe báyìí.
And àtìgbà tí mo ti ń ṣe iṣẹ́ orin yìí, Ọlọ́run favour mi ń bẹ̀. So mo dẹ̀, nǹkan tí mo yàn láàyò ni tí mo nífẹ̀ẹ́ sí. So it's better off fún pé kéèyàn kú nurture ẹ̀, kéèyàn grow ẹ̀, kéèyàn wá mọ̀ sí. So èèyàn á lè di èèyàn tó ṣe kíní nínú ẹ̀.
Bẹ́ẹ̀ ni, Mi ò ní di local champion nídìí ẹ̀. So àwọn nǹkan yẹn ló ṣẹlẹ̀ lásìkò ìgbà yẹn tẹ́ fi wò pa mo ti fẹ́ mú iṣẹ́ yìí lọ́kùnkúndùn.
Bẹ́ẹ̀ni.
Kí irú àwọn ìmọ̀ wo lẹ seek for nígbà yẹn?
Well, in singing, kò ń ṣe pé torí o kàn mú orin kọ. O máa ní láti ṣe bí rehearsals. O máa ní láti máa gbọ́ àwọn orin kan torí naturally ó mọ̀ pé àwọn kìíní ò lè ṣe, but wà á ní láti máa gbọ́ àwọn tó lè ṣe kíní tó mọ̀ pé ò lè ṣe yìí. So ìwọ náà á lè di professional nínú ẹ̀.
Nídìí ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Èèyàn náà lè di professional nídìí ẹ̀. Ṣé Adéjọkẹ́ Ayẹni, ẹ ti ṣe àwo orin, album?
Mo ti ṣe album kan, title ẹ̀ Higher.
Ọdún wo lẹ gbé yẹn jáde?
Ah, ìyẹn á máa lọ síbi 2018 or thereabout.
2018.
Bẹ́ẹ̀ni mà.
Lẹ gbé album yìí jáde. Ó ní Higher yẹn, ó ní track mélòó nínú?
Six.
Six tracks.
Bẹ́ẹ̀ni mà.
Ṣé ẹ lè rántí àwọn tracks tó wà nínú?
Yes, mo rántí bí méjì. Nínú méjì yẹn, mo feature Samos nínú track kan.
Ìyẹn ló jẹ́ kí ẹ rántí. Àwọn èyí tẹ́ feature èèyàn, ẹ rántí àwọn yẹn. Ẹ wá title wọn jáde níbi tí ẹ jókòó sí ilé. Ó yá, èyí tẹ́ feature Sister Samos.
Èyí tí mo feature Samos, Ayé Lọjà nìyẹn.
Ayé Lọjà.
Bẹ́ẹ̀ni. Èyí tí ó ní kan tí Sam Clef, ó ti di èrò ìlú òyìnbó ń sìn, òun ló produce ẹ̀. Torí ìgbà tí à bẹ̀rẹ̀ iṣẹ́ orin yìí, a jìjọ wà nínú group pẹ̀lú Terry G gan sef. So àwọn tó máa sọ pé okay, ẹ ṣe báyìí lélẹ̀, ẹ ṣe báyìí lélẹ̀. But k'Ọlọ́run fi ṣẹ́ yìnyín ni. Ẹlòmíì ò ní sùúrù ń pé okay, ká máa forítì, ká máa forítì iṣẹ́ mi.
Tàbí ká máa gba mentorship. Everybody kan ṣáà fẹ́ jump ni. Bá bá tọ̀ báyìí, àfàìmọ̀ kó ń tọ̀ wọ́n lọ tọ̀ sí inú lagoon. Ó dáa. Kí lẹ pe orúkọ ìkejì?
Ìkan Ayé Lọjà, ìkejì Right Way.
Right Way.
Bẹ́ẹ̀ni mà.
Ẹ wá rántí mi mọ̀ nínú orin mẹ́fà.
Presently.
2018 lẹ́ń, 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 lẹ́ń bí báyìí. Ah, ó yẹ kí n fún yín lẹ́gba. Àwọn ará ilé tí wọ́n ń gbọ́ yín báyìí tó fẹ́ rè bẹ̀rẹ̀ sí ní tẹ̀ sí kíní, wọ́n fẹ́ bá yín download ẹ̀ nígbà tẹ́ ẹ rántí àkórí ẹ̀ nísìn.
Ìkan náà wà, Kábíyèsí rẹ̀.
Ẹ́? Ẹ̀hẹn.
Ìkẹta nìyẹn.
Mo ti ń rán yín létí díẹ̀díẹ̀.
Bẹ́ẹ̀ni, medley wà nínú ẹ̀ náà.
Medley náà wà nínú ẹ̀. Ó dáa. Lẹ́yìn album yẹn, ẹ ti ṣe tó singles mélòó síbẹ̀, sígboro?
Mo ti ṣe tó, presently mo ṣe méjì. Presently mo ṣe méjì, mo wá ṣe medley kan. Ó jẹ́ mẹ́ta.
Èwo àti èwo ni?
Okay, Ọ̀nà Ọpẹ́ Mi Pọ̀.
Okay.
Ìyẹn ti wà ń tà ń sìn, àti medley. Àti Má jẹ́ káyé rò pé, má jẹ́ káyé béèrè lọ́wọ́ mi ní pé bo lọlọ́run mi wà.
Ìyẹn ni ìkẹrin, ìyẹn ni ìkẹta.
Bẹ́ẹ̀ni mà, Ìyẹn ni ìkẹta.
Tí n bá sọ pé, "Adéjọkẹ́ o, a fẹ́ lọlé agbára ń sìn o, a fẹ́ wo orin yín o, èwo la máa rí wò?"
Ẹ máa rí Ọ̀nà Pẹ́ Mi Pọ̀ àti medley, ẹ máa rí wò.
A máa rí wò.
Bẹ́ẹ̀ni.
Èwo lẹ́yìn wá fẹ́ ká lọ wò nínú méjèèjì?
Méjèèjì náà ni.
Àìkọlà máa mú bẹ́ẹ̀.
Ok, Ọ̀nà Pẹ́ Mi Pọ̀.
For now, Ọ̀nà Pẹ́ Mi Pọ̀.
Bẹ́ẹ̀ni.
Adéjọkẹ́ Ayẹni lórí YouTube.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni mà.
Àbí? Ó dá, èmi àti àlejò mi lájọ ń fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ lóòrọ̀ yìí. Ó sì dá mi lójú pé ẹ ń rí ẹyọ kan tàbí méjì mú dání nínú gbogbo àtótónu tí àlejò mi ń ṣe tá a jọ ń ṣe náà ni. Ọ̀nà Pẹ́ Mi Pọ̀ láti ọwọ́ Adéjọkẹ́ Ayẹni. Ká lọ fífi ẹsẹ̀ rajó ńlé, tá a bá padà dé, èmi àti wọn ṣì wà lórí ètò, a sì máa sọ̀rọ̀ tó pọ̀. A sì máa sọ̀rọ̀ lọ gbogbo bí àdojúkọ tí wọ́n ti dojúkọ nídìí iṣẹ́ orin. Àwọn ètò ń wú wọn lórí náà, wọ́n sì máa mẹ́nu bà díẹ̀díẹ̀ fún wa. Wọ́n sì máa kọ́ wa bá ṣe ń di aṣọ àdìrẹ lórí ètò ìjíròrò òwúrọ̀ léni. Ó túmọ̀ sí pé ẹ sì máa ríran o. Ẹ má ì tí lọ síbi kankan, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Ó ga jù lórí ètò olóore ni èmi àti àlejò mi Adéjọkẹ́ Ayẹni náà la jọ wà lórí ètò. Ẹ ǹlẹ́ sister mi.
Ẹ ṣé gan ma.
Ẹ kú kalẹ̀ lórí ètò.
Yes, ma.
Ṣé ẹ wà okay dáadáa? Ṣé ẹ̀yin fúnra yín ṣe ń gbádùn ara yín?
Mo ń gbádùn ara mi.
Ẹ ń gbádùn ara yín.
Bẹ́ẹ̀ni.
Ó dáa, à ń sọ̀rọ̀ lọ kó tó di pa lọ sí ilé agbára lẹ́ẹ̀kan nípa iṣẹ́ orin ẹ̀mí lọ́dọ̀ tìyín. Ẹ̀yin gẹ́gẹ́ bí olórin ẹ̀mí, kí ni àwọn nǹkan tí ẹ ti bá pàdé láàárín bí ọdún 10 tí ẹ ti ń ṣe iṣẹ́ orin ẹ̀mí? Bóyá àdojúkọ ni o, àtàdojúkọ, bóyá kí n sọ pé ká kó àdojúkọ àti ìwúrí ká kó pọ̀ ká bẹ̀rẹ̀ láti ibi àdojúkọ.
Well, àdojúkọ tí mo lè sọ ni wípé iṣẹ́ orin kò ń ṣe nǹkan tí èèyàn kan máa ní èèyàn fẹ́ dàyà lù. Because gbogbo nǹkan tó require, tó bá ṣe bó ṣe yẹ kó ṣe, ó lè má rí bó ṣe yẹ kó rí, in the sense that ọ̀tọ̀ ni pé o ní ẹ̀bùn láti compose, ọ̀tọ̀ ni pé o fẹ́ lọ sí studio. And àwọn nǹkan tá a dẹ̀ ń sọ yìí, ó require owó.
Bẹ́ẹ̀ ni o.
Because ìwọ nìkan kọ́ ló máa dá ṣe. O máa fún producer ní nǹkan.
Bẹ́ẹ̀ ni.
Kó má kọ̀ dàbí pé orin ẹ̀ ò wà professionals tó. Kò ń ṣe pé bóyá torí mo lè kọ part mẹ́ta, mo wá ní rárá o, mi ò lè
Ohun tí ẹnìkan náà ni kó máa dún.
Promoting ṣì wà níbẹ̀ o. Kò tí ì mọ àwọn yẹn o. Tó bá dẹ̀ tún jẹ́ pé a máa so gbogbo àwọn kíní.
Ẹ dúró ná, in the aspect of promoting, kí lẹ túmọ̀ sí? Ẹ mọ̀ pé àwọn èèyàn wà nílé tó jẹ́ pé layman, wọn ò mọ̀ túmọ̀ promoting tẹ́ ẹ̀ ń sọ. Kí ni àwọn apá abo là ń wò?
Well, social media ti make gbogbo àwọn kíní, ó ti jẹ́ kó rọrùn díẹ̀ in the sense that ó ní nǹkan kan tá à ń pè ní sponsored ad. Apart from gbogbo àwọn followers tó ní, bóyá ní Facebook, bóyá ní Instagram, bóyá ní gbogbo social media handles ẹ, tó bá ṣe sponsored ad, ó máa reach àwọn wider audience tí o tiẹ̀ mọ̀ rárá. So tó bá ní interest sí nǹkan tó ń ṣe, wọ́n máa patronize ẹ̀. So sponsored ad wà lára àwọn nǹkan téèyàn lè fi promote nǹkan téèyàn ń ṣe. So téèyàn bá dẹ̀ tún ní àwọn tó jẹ́ pé iṣẹ́ wọn nìyẹn, they will just, ẹ máa kọ, ẹ máa negotiate, ẹ máa dúnàdúrà, wọ́n máa sọ pé okay, àwọn lè bá ẹ gbé débi báyìí o, àwọn lè bá ẹ ṣe so.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àwọn ìwúrí ńkọ́ tí ẹ ti rí nídìí iṣẹ́ orin?
Àwọn ìwúrí tí mo ti rí nídìí iṣẹ́ orin ni bóyá kí kó kọrin tán, kí èèyàn kan dẹ̀ ní, "Ah, o ṣe, o ṣe dáadáa, o múnú mi dùn," ó kọ́ dẹ̀ bless ẹ. Òun làwọn nǹkan ìwúrí, àbí kó kọrin tán káwọn èèyàn ní, "À, maybe ìgbà tó ń kọrin nǹkan báì báì So àwọn nǹkan ìwúrí
ló ṣẹlẹ̀ o." Ogun ọjọ́ pípẹ́ fẹsẹ̀fẹ nínú ayé mi o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìdojúkọ ní ti ìdí, nítorí ẹ sọ lẹ́ẹ̀kan pé kò sí ibi tí ẹ̀yin ò tí lè kọrin. Bóyá kẹ́ tiẹ̀ túṣu dé ìsàlẹ̀ kòkò dáadáa fún wa lápá ibẹ̀ yẹn.
Well, orin kíkọ Tèmi kò wà limited sí bóyá church nìkan. A máa ń kọrin ní weddings, a máa ń kọrin bóyá birthday surprise, a máa ń kọrin fún burial. But àwọn
Tí mo ń lọ òkú àgbà náà. Ẹ oya Adéjọkẹ́, ẹ come on.
So àwọn orin tí àwọn ọ̀rọ̀ ẹ̀ tí ò ń ṣe àwọn ọ̀rọ̀ búburú, but at the same time.
Ẹ jẹ́ a sáré ṣe eré ọwọ́ kékeré kan. Ká pé ẹ fẹ́ kọrin lóko àgbà ńsìn. Irú àwọn bóyá bí méjì kan wo lẹ fẹ́, lẹ máa, ló likely kí ẹ máa jù nírú òkú àgbà?
Òun náà ni bóyá bàbá ni o, bóyá màmá ni, a ní àti gbé bàbá relé, àti gbé bàbá relé, àti gbé, àti gbé bàbá relé.
Ẹ̀ tí bàbá nìyẹn. Táwọn ọmọ òkú bá ń jó, táwọn ọmọ òkú bá ti ready àti jó ni mo ń sọ.
Táwọn ọmọ òkú bá ń jó, àwa sọ pé ọmọ ni ó sin ẹ́.
Ee, my God.
Bó ti sin bàbá rẹ̀ o.
Ee.
Ọmọ ni ó sin ẹ́.
Gẹ́gẹ́ gẹ́gẹ́.
Bó ti sin bàbá rẹ̀ o. Tó bá wọlá Olúwa.
Ọmọ ni yóò sìn ẹ́. Ó dáa, èmi kàn tún nítorí àwọn ẹlòmíì bẹ́ẹ̀ bá ní, tó bá ní àwọn lọ síbi òkú àgbà o, èmi kan ẹ máa gbọ́, ẹni bá máa ṣe ìgbéyàwó. A máa ṣe olómi pé ẹ́ ń bo, ṣé bàbá ló lóyún àbí ta ni? Ó dáa, Ọlọ́run á máa ràn yín lọ́wọ́ síwájú àti síwájú sí i. Ṣé Adéjọkẹ́ Ayẹni ẹ ní hidden talent kan bóyá tí èèyàn mọ̀ àbí nǹkan kan?
Mi ní hidden talent. Hidden talent tí mo lè ní mo ní ni pé táwọn èèyàn ò mọ̀ ni pé mo máa ń kọ́ àwọn èèyàn ní bó ṣe ń kọrin. Little kékeré tí mo mọ̀, mo máa ń kọ́ àwọn tó show interest pé à, mo fẹ́ kọrin. Okay, this is how you go about it. Báyìí lẹ ṣe máa ṣe, báyìí lẹ ṣe máa ṣe. So nǹkan tí mo feel pé maybe majority, even àwọn tó súnmọ́ mi ò mọ̀ nìyẹn. Because I don't make it known.
Open.
Except for people who works to me and Say, "Ah, sis, please, can you, ṣé lè kọ́ wa, ṣé lè tọ́ wa?"
with you.
So,
Sọ́nà. Ṣé ó wá túmọ̀ sí pé bóyá Adéjọkẹ́ Ayẹni ẹ máa ń tẹ, ẹ ní any instrument tí ẹ máa ń play?
Well, mo kàn ní little idea nípa keyboard. Little idea nípa keyboard. Ọkọ mi ló ń play guitar, èmi ò fi bẹ́ẹ̀, but little náà ni mo mọ̀ nípa keyboard.
Ẹ mọ̀ little Nípa keyboard.
Kékeré. Bẹ́ẹ̀ni.
Tọkọ yín dẹ̀ ṣe ń play guitar yẹn, ẹ̀yin ò wá wò pé, ah, oh, opportunity dẹ̀ léleyìí o, kíní kan, kíní kan. Kó tiẹ̀ tó di pé màá sáré kúrò nídìí iṣẹ́ orin díẹ̀ ká lọ sọ̀rọ̀ nípa nǹkan mi díẹ̀. Ṣé ó ní nǹkan tí ẹ̀ ń ṣiṣẹ́ lé lórí lọ́wọ́ nídìí iṣẹ́ orin?
Ó ní orin kan tí à ń ṣiṣẹ́ lé lọ́wọ́ presently. So hopefully kó tó di December, ó máa jáde lágbára Ọlọ́run.
Ọlọ́run á ṣe. Ẹ ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé ẹ máa ń ṣe àdìrẹ. Ṣé ẹ lọ kọ́ iṣẹ́ àdìrẹ ni? Ẹ jẹ́ ká sáré lọ sí àdúgbò yẹn díẹ̀.
Well, nígbà tí mo jáde secondary school, of blessed memory of my dad.
K'Ọlọ́run bá wa fọ̀run kẹ́ wọn.
Àmín. Popsi mi jẹ́ èèyàn kan tó jẹ́ pé kò ń ṣe pé kò fẹ́ kó kàwé bọ̀, ó fẹ́ kó ní kan lọ́wọ́.
iṣẹ́ ọwọ́
And wọ́n dẹ̀ máa fi ń kọrin sí gbogbo wa létí nígbà táa wà ní kékeré. O gbọdọ̀ ṣiṣẹ́ ọwọ́, o gbọdọ̀ ṣiṣẹ́ ọwọ́. So bí mo dẹ̀ jáde secondary school pẹ̀lú àtìlẹ́yìn wọn àti àwọn tó súnmọ́ mi, wọ́n dẹ̀ fọwọ́ sí pé okay. Torí Abẹ́òkúta náà ni èèyàn ti lè kọ́ tó máa, because ó máa rí varieties níbẹ̀. Wọ́n ní nǹkan tá à ń pè ní àdìrẹ, ó ní èyí tá à ń pè ní batik, ó ní èyí tá à ń pè ní tie and dye. Batik yẹn, candle ló máa fi ń ṣe yẹn. Ó ní kan tí wọ́n ń pè ní aláró dúdú. Ìyẹn àwọn ìyá àgbàlagbà ló máa ń ṣe yẹn.
Àwọn ọmọdé ò lè ṣe.
Ẹ, àfi tó bá jẹ́ ọmọ wọn.
Wow, kí ló dé?
Well, nǹkan based on research ìgbà tí mo fi wà níbẹ̀ náà ni, because Mi ò ń fi bẹ́ẹ̀ rí àwọn èèyàn like bí ti batik àti tie and dye yẹn.
Tie and dye.
Àwọn ìyá yẹn nìkan lẹ máa rí nídìí ẹ̀. But nídìí batik, ẹ máa rí kò bá jẹ́ ọmọdé tó bá ṣà ti ready, tó wà careful, torí àwọn chemicals ni wọ́n ń lò. So èèyàn gbọdọ̀ wà careful pẹ̀lú àwọn chemicals yẹn. So nǹkan tí mo lọ kọ́ nípa.
Irú eléyìí tẹ wọ̀ sọ́rùn yìí, kí ni orúkọ tí ẹ?
Eléyìí, machine ló fi ṣe.
Machine ni?
Bẹ́ẹ̀ni.
Kò ń ṣe ọlọ́wọ́.
Kò ń ṣe ọlọ́wọ́.
Ṣùgbọ́n èwo ló jọ nínú àwọn yẹn?
Èyí tó jọ ni tie and dye.
Tie and dye ló jọ.
Òwú ló fi ṣe.
Àwọn ní tie and dye yẹn ni wọ́n máa ń fi òwú so.
Bẹ́ẹ̀ni.
Ká tẹ̀ pé èèyàn fẹ́ kọ́ iṣẹ́ àdìrẹ yìí, bí oṣù mélòó lèèyàn lè fi kọ́?
Well, gbogbo iṣẹ́ ó depend lórí determination. Kíní yìí mo fẹ́ mọ̀ nígbà báyìí báyìí, tọkàn ẹ bá ti wà níbẹ̀, possibility wà kó mọ̀. But èmi o, 6 months ni mo lò lábẹ́òkúta tí mo fi kọ́. Nínú 6 months yẹn, mo máa wá sí Èkó, màá wá kí àwọn family mi. So torí ẹ mo ṣe ní ó depend lórí determination tí èèyàn ní. Èyí tí mo dìdí lọ kọ́ gangan ni batik, èyí tó ń fi candle ṣe. So ìgbà tí mo wà níbẹ̀, ibi tí mò ń gbé wọ́n ń ṣe tie So mo Ojú sí.
Tie and dye níbẹ̀. Ẹ ṣá ń fojú sí.
Wọ́n dẹ̀ kọ́ mi náà. So méjèèjì yẹn nìkan ni mo mọ̀ tí mo lè kọ́ yàn dáadáa.
Tẹ lè kọ́ yàn dáadáa. Èwo lẹ wá fẹ́ kọ́ àwa báyìí lórí ètò ìjíròrò òwúrọ̀ ní ìṣẹ́jú bí 2?
Well, batik ni màá lè kọ́.
Kọ́ gbogbo ọmọ Nàìjíríà tí wọ́n ń wò yín nílé. Ó yá, ẹ jẹ́ a jókòó dáadáa ká sáré kọ́ batik.
Well, tí a bá fẹ́ ṣe batik, a máa ra, ó ní, wọ́n máa ń pè ní wax candle. Kò ń ṣe àwọn normal candle tó máa ń tàn sínú ilé. Eléyìí ó tóbi. So a máa nílò aṣọ guinea to be precise, torí kò ń ṣe gbogbo aṣọ ló máa ń mu aró, ló máa ń fa aró mu. So a máa need àwọn chemicals, ó depend lórí colours tí a bá fẹ́.
Bá fẹ́ ṣe.
So wọ́n máa gbé stove kékeré, wọ́n máa gbé bí àwọn pan tó máa fi, bóyá wọ́n fẹ́ fi ṣe, wọ́n fẹ́ fi fry puff puff, but wọ́n máa fi àbẹ́là yẹn sínú ẹ̀. Àbẹ́là yẹn máa yọ́, ó máa yọ́ pátápátá. Wọ́n máa lò iná ibi tí àbẹ́là yẹn wà. Ó ní kíní kan, wọ́n máa foam lọ fi ṣe, wọ́n máa gé bí pencil. So ó máa jẹ́ nǹkan tí a lè dì mú, but ẹnu ẹ máa ṣe ṣọ́rọ̀. So tí a bá ti tẹ́ guinea yẹn sí orí table, table onígi ni o, kò ń ṣe àwọn table báyìí. So a máa tẹ́ sí orí table, a máa tẹ́ guinea yẹn sórí table. So ó wà very creative. Tí n bá decide pé okay, mo fẹ́ kọ 1 2 3 4 5. So tí n bá ti fi kíní foam tó dàbí tẹ́nu ẹ ṣe ṣọ́rọ̀ yẹn, tí n bá ti kì sínú àbẹ́là, mi ò ní jẹ́ kó pọ̀ jù. So màá fi ya nǹkan tí mo fẹ́ yà sára aṣọ yẹn títí tí 5 yards yẹn máa fi tán. So tí n bá Bẹ́ẹ̀ni.
Èèyàn máa máa fọwọ́ yà á lọ.
Ó ní kan náà, a dẹ̀ lè lo, wọ́n máa gé foam yẹn náà sí ńlá, but a kàn máa kí bọ́nú àbẹ́là yẹn, a máa gbélé, a máa kí bọ́nú.
Àwọn yẹn ni pattern tó ti wà nílẹ̀.
Yes, tó ti wà nílẹ̀. But design yẹn, bóyá o rí nǹkan tó rò pé mo lè yà fúnra mi, apart from pé bóyá ó wà nínú pattern, yẹn ló máa fi ọwọ́ yà. So tá bá dẹ̀ ti ṣe yẹn tán, tá ti gbómi kaná sínú, ó ní pot tọ̀dọ̀ ẹ̀, ó máa tóbi, pot tí a máa gbé omi gbóná kaná, omi yẹn máa hó. Torí omi yẹn ló máa bó gbogbo àbẹ́là ara guinea yẹn kúrò. So but ká tó dé bẹ̀, a máa ra aró, colour tá bá fẹ́, a dẹ̀ máa ra chemical sulfite àti soda. So sulfite máa pọ̀ ju soda lọ. Tá bá ti fi colour sínú bóyá bath, a dẹ̀ fi sulfite àti soda sí. A wọ glove, a fi mix ẹ̀. Torí tó bá mix colour yẹn dáadáa, ó máa ṣe sára aṣọ yẹn Ẹ̀hẹn, ó lè ṣe síbi kan ju ibì kan lọ.
Yàmà yàmà.
So a máa ní láti dissolve ẹ̀. Tá bá ti dissolve ẹ̀ tán, a máa fi omi mix colour yẹn o. A máa fi aṣọ tá ti design yẹn white. Ó lè jẹ́ different colour, but ó depend lórí colour tó bá fẹ́ jẹ́ kó mú jáde at the end of the. So a máa fi sínú dye yẹn. Tá bá ti fi sínú dye yẹn, a fi lẹ̀ fún ìgbà díẹ̀, bóyá 3, 4, 5 minutes.
But tẹ́ bá ṣe fi sí, tó bá ti pé bí 3 minutes, ẹ padà lọ sídìí ẹ̀, ẹ turn ẹ̀. So ibì kan ò ní máa ró ju ibì kan lọ.
Ibì kan lọ.
So tá bá ti ṣe yẹn, a lọ fi sí inú ibi tó mi ń gbóná wà.
Gbóná wà.
A lè yọ gbogbo candle yẹn kúrò.
Àbẹ́là yẹn.
Ibi tí àbẹ́là yẹn wà, ibẹ̀ ni white. Ká ní guinea tá lò white ni, ibi tá fàbẹ́là yẹn sí white ló sì máa wà níbẹ̀. Gbogbo ibi tá fàbẹ́là sí, aró ló máa wà níbẹ̀.
A ti mọ aró.
So tá bá ti bó
Àwọn ibẹ̀ yẹn nìkan náà ni design máa wà.
Bẹ́ẹ̀ni.
Àwọn ibi tí àbẹ́là wà.
Bẹ́ẹ̀. So tá bá ti bó candle yẹn kúrò, a dẹ̀ ṣàn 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 títí tí aró yẹn a ti mọ̀ pé okay.
Ẹ kú iṣẹ́.
Torí ẹlòmíì máa ra aṣọ aláró, tó bá ti délé, á sì máa bó. But tó bá ṣàn dáadáa níbi tó ti ṣe, kò ní bó. So tó bá ti ṣe yẹn tán, wọ́n á fi starch sí, wọ́n á fún, wọ́n á lọ sá. Lẹ́yìn tó bá ṣe yẹn, wọ́n á gbé lọ fún àwọn, wọ́n máa ń pè àwọn kan ní olólù, wọ́n máa lu, wọ́n máa lu Kampala yẹn, òun ló máa ma fi dán, wọ́n ò ní lo iron láti fi lọ. Òòlù ló máa fi lù ú títí tó máa ma fi dán, wọ́n á ká. So Kampala ti.
Ó ga o. Àwọn yẹn, àwọn tó ń lù kíní yẹn náà sì tún wà níbí kan.
Bẹ́ẹ̀ni.
Tó túmọ̀ sí pé ẹ tún gbọdọ̀ pass through àwọn yẹn.
Mo ti ẹ̀ ra òòlù yẹn but mi kò lè lò ó nígbà kan.
Ẹ lè dá lò, ẹ máa gbà yàn sí ni tó máa máa bá yín lù. Ẹ kú iṣẹ́, Ọlọ́run á máa ràn yín lọ́wọ́. Ah, ọ̀rọ̀ dẹ̀ pọ̀ tí mo fẹ́ bá Adéjọkẹ́ Ayẹni sọ. Mo sì tún fẹ́ sọ pé, bóyá ẹ ti kọ́ wa bá ṣe ń ṣe Kampala, pé a tún fẹ́ lọ sí di poultry farming. Ẹ jẹ́ a sáré ṣe báyìí ní ìṣẹ́jú kan. Kí lẹ ṣe bára yín nídìí iṣẹ́ poultry?
Ah, COVID ni o.
Wow.
Ìgbà tí COVID dé, majorly nǹkan tèmi àtọkọ mi ń ṣe, we are majorly into music.
Music.
So after COVID, àwa a ní láti jókòó because ọmọ ti wà involved. So pé apart from music, we have to, a ní láti venture into something else apart from music. So bá ṣe bára wa nídìí farming, I'll call it farming because a ní la, I believe pé it's a daily consumption.
Bẹ́ẹ̀ni.
Nǹkan táwọn èèyàn máa ń jẹ, nǹkan tó dẹ̀ tí ò ní, táwọn èèyàn, tí ìjọba ò dá dúró ní time COVID nìyẹn.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni o.
Everybody máa jẹun.
Bẹ́ẹ̀ni, nígbà tí wọ́n fẹ́ ká kú.
Torí ẹ̀ la La ṣe venture into farming.
Ìjọba ò fẹ́ ká kú. Farming.
Bẹ́ẹ̀ni.
Láti ìgbà tí ẹ ti wá ń ṣe farming ńkọ́, kí ni experience yín? Ìṣẹ́jú kan náà.
Well, ẹni tí ò bá níròjú, ẹni tó bá níròjú ò lè ṣe iṣẹ́ poultry because ṣé o máa wọlé àwọn adìyẹ ni wà ní láti take care kíní omi wọn. Àìjẹ́bẹ̀, wà kọ́ rí pé wọ́n bẹ̀rẹ̀ sí ń ká sójú kan.
Ní ṣàìsàn.
So but tó bá tọ́jú wọn bó ṣe, tí environment wọn bá neat, tó ń kó kíní wọn maybe after two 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 2 days, tó ń take care bẹ̀, they will be fine. Even tó bá ti rí pé òun gbóúnjẹ bọ̀ báyìí, they will just, wà kọ́ rí wọn táwọn máa fò. So but majorly layers, àwọn tó ń
Tó ń yé ẹyin lẹ́yìn sìn.
àwọn yẹn ni mò ń sìn. So àti catfish. So láti fingerlings, post, melange àti table size bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A dẹ̀ ń ṣe smoke. Àwọn aráàlú òyìnbó tó bá fẹ́ order àwọn nǹkan báyìí.
Àwọn aráàlú òyìnbó lẹ́yìn ń tà fún.
No, pé wọ́n máa
Ẹ tà fún àwọn tiwa-tiwa bí. Gbogbo èèyàn.
Everybody tó bá wà interested.
Gbogbo èèyàn.
Bẹ́ẹ̀ni.
Ah, ó dùn mí pé àsìkò wa ti sáré. Èmi ò bá tún sọ pé kí ẹ tún dá àwọn èèyàn lẹ́kọ̀ọ́ bí wọ́n ṣe fẹ́ sin ẹja. Torí àwọn kan wà nílé, àwọn náà ń wò pé iṣẹ́ wo ni mo tún lè ṣe. Wọ́n dẹ̀ jókòó, wọ́n ń wo ètò ìjíròrò òwúrọ̀ lónìí. A máa ṣe báyìí. Adéjọkẹ́ Ayẹni wọ́n sì tún máa padà wá sórí ètò ìjíròrò òwúrọ̀ ní kò pẹ́ kò pẹ́. Lọ́jọ́ tí wọ́n bá ti wá yẹn, wọ́n máa kọ́ wa bí a ṣe lè máa sin ẹja. Ṣùgbọ́n eléyìí tí wọ́n ti kọ́ wa léèní bá ṣe lè máa rẹ Kampala. Ẹ jẹ́ ká fi yẹn náà sọwọ́ òsì ká máa fi jẹun. Adéjọkẹ́ Ayẹni, ẹ jẹ́ á ṣe báyìí. Àmọ̀ràn wo lẹ mú dání wá láti ilé fún àwọn ọmọ olórin bí i tiyín ní ìṣẹ́jú kan?
Well, fún gbogbo àwọn olórin, kò sí nǹkan tí kò ní àdojúkọ. But tó bá ti jẹ́ pé ẹ̀bùn tó Ọlọ́run fún ẹ ni, mo máa ń sọ fún àwọn èèyàn, mo ní tó bá ti rán ẹ níṣẹ́, ó máa wà pẹ̀lú ẹ. Tó bá fẹ́ ṣe nǹkan tó bá rí pé o ò tí ì rí ṣe, má wà discourage.
She wá means, mo máa ń sọ fún àwọn èèyàn, music nìkan tó bá ń ṣe, because ó need another resources láti fund music.
Bẹ́ẹ̀ ni, láti fund Music.
So tó bá wò ó pé àwọn èèyàn kan ń ṣe ní the music, má jẹ́ kó tàn ẹ́, ẹlòmíì ń ṣe business míì láti ṣe music. So advice, ìmọ̀ràn tèmi máa fún ẹ tàbí tí máa fún yín ni wípé ẹ̀bùn t'Ọlọ́run fún yín, ẹ wá àwọn èèyàn tẹ́ mọ̀ pé wọ́n lè ràn yín lọ́wọ́, tó máa tọ́ yín sọ́nà. Okay, eléyìí ló máa kọ́ ṣe. Kò ń ṣe pé bọ́ Ọlọ́run ṣe fún ẹ lórí yẹn náà ló ṣe máa dákọ, no. Ó ṣe láwọn èèyàn kan tó máa gbọ́, tó máa ní okay, yọ eléyìí eléyìí sí, báyìí.
Jẹ́ lè kúrò, já fi eléyìí sí.
So ìmọ̀ràn mi nìyẹn.
Kó lè dùn gbọ́ létí.
Ó need àwọn Bẹ́ẹ̀, ó need àwọn èèyàn kan. So tó bá ti wá ṣe gbogbo yẹn tán, á dùn gbọ́ létí. But bàbàǹbarì náà ni pé ẹ̀bùn t'Ọlọ́run fún ẹ, lò ó. Even tó bá ní o ò lè là ń jẹ, o ò lè ṣe kíní kan ní díẹ̀. Tó bá ti wà convince, ohun gbogbo di ṣíṣe.
Ó ti tán. Ohun gbogbo á di ṣíṣe. Ó dáa. Àlejò mi ti ṣèlérí pé àwọn sì tún máa padà wá ní kò pẹ́ kò pẹ́. Ṣùgbọ́n kó tó di pé ẹ máa dágbére tán pátápátá, ibo làwọn ará ilé ti lè bá yín pàdé lórí Facebook, Instagram, YouTube?
Well, tẹ́ bá ti search lórí Facebook, Adéjọkẹ́ Kóredé ní Facebook. Tó bá jẹ́ orí Instagram, Ayẹni Adéjọkẹ́ 7 lórí Instagram.
Ayẹni Adéjọkẹ́ 7.
7 lórí Instagram. Lórí YouTube, ẹ search fún Ayẹni Adéjọkẹ́, ó máa gbé wá. So lórí other platform, ẹ kàn search fún Ayẹni Adéjọkẹ́, ó máa gbé wá, except for Instagram.
Ayẹni Adéjọkẹ́. Lórí TikTok, Ayẹni Adéjọkẹ́.
Bẹ́ẹ̀, lórí TikTok, Ayẹni Adéjọkẹ́. Lórí Instagram nìkan ni Ayẹni Adéjọkẹ́ 7.
Àti Facebook náà.
Adéjọkẹ́ Kóredé.
Adéjọkẹ́ Kóredé.
Bẹ́ẹ̀.
Ẹ o, gbogbo bí tí ẹ lè ti bá àlejò mi pàdé náà, wọ́n ti ṣàlàyé fún wa. Tí ẹ̀yin bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tí ẹ sì fẹ́ bá àlejò mi sọ, ẹ̀yin ẹ ṣáà ti tẹ àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí wọn. Àwọn náà wọ́n máa dá yín lóhùn. Sister mi, ẹ pẹ̀lẹ́, ẹ kú àtótónu látàárọ̀. Ẹ máa ronú sí orin kékeré kan náà tí ẹ máa fi dágbére fún wa tán pátápátá lórí ètò lẹ́ni. Bẹ́ẹ̀ mi náà ṣe ń fi eléyìí dágbére wípé oníyàn ṣe, ọlọ́kà ṣe. Gbogbo yín tí a jọ ṣètò tèmi, gbogbo yín pátápátá náà là kí pé ẹ kú ìfọmọnìyàn ṣe. Tẹ́tẹ́ fi àsìkò sílẹ̀ fún wa tá a jọ ṣe, torí pé láìsí ẹ̀yin kò sí àwa. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ Ayọ̀olúwa Ṣọlá fún mi, aláṣàkẹ́ tí yín gangan tí ò kọ́ mọ̀. Tẹ́ bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ́ fẹ́ bá èmi náà sọ, ẹ ṣe àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí mi @Ọ̀nàbàjọ Ọláwálé, @Ọ̀nàbàjọ Ọláwálé. Tó bá jórí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, @KaftanTV Yorùbá, ẹ tẹ gbogbo èròǹgbà yín ṣọwọ́, ẹ tẹ gbogbo àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́. Gbogbo ẹ̀ la máa rí tàsí máa fún yín ní èsì tó dára. Kó tó wá di pé màá sọ pé ire àtayọ̀ náà láti pàdé láàárọ̀ ọ̀la. Sister mi, ó yá, ẹ jẹ́ ká gbé orin yẹn ńlẹ̀ ká fi máa ṣe bye bye sáwọn ará ilé.
Mo tún máa kọrin lẹ́ẹ̀kan sí torí ó ní pé to be sincere, ọ̀nà ọpẹ́ mi pọ̀ gan.
Gan ni. Yeah.
To be sincere, ọ̀nà ọpẹ́ mi pọ̀ gan.
Eh.
I have many, many reasons to thank the Lord.
Bẹ́ẹ̀ ni o.
I have many, many reasons to thank the Lord. Ọ̀nà ọpẹ́ mi pọ̀ gan. Ni o, àní ṣọ́nà ọpẹ́ rẹ̀ pọ̀ gan.
Bẹ́ẹ̀ ni, ọ̀nà ọpẹ́ wa pọ̀ gan ni lórí ètò ìjíròrò òwúrọ̀. Ọ̀nà ọpẹ́ wa pọ̀ gan ní Kaftan Television Yorùbá. Ọ̀nà ọpẹ́ wa pọ̀ gan. Yeah, to be sincere, ọ̀nà ọpẹ́ wa pọ̀ gan. Ẹ jẹ́ jọ máa juwọ́ fún ara lé pé láyọ̀ la tún máa pàdé lọ́jọ́ mi. Ó dàbọ̀.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ máa fi eléyìí kí yín káàbọ̀, kí n tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented, tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ.
Àkọ́tún ètò Kaftan Television Yorùbá tiyín.
Àfojúsùn ayé tó rẹwà.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.